Thank you so much. Thank you. Please, guys, double tap your screen and don't forget to share my life.
Wọ́n sì máa bó yunifásitì.
Ó bú yunifásitì bàbá.
Ṣé wò kí n gbóni tí famous ni? Ó ní kò ní sú mi, kò ní rẹ́mi, àsè ló máa ń jí fọ́.
Olúwa, níbo lójú rẹ̀ wá?
Ọmọ rẹ̀ pẹ̀lú àfihàn jù wọn ní gbígbó gbígbó ní tajà, pípọ̀ pípọ̀ ní tàbí kéré wèrè ní tòun tó ní ká ayọ̀ káyọ̀ balayọ̀ dùn.
Àwọn erin ní bẹ́ẹ̀yàn bá dánwò, ìwọ rẹ̀ ó lọ. Wùmí ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà, ó dé tagbàgbà, ó tì gbàngbó ní kí ló ní tagbàgbà ó ṣe.
Ẹ là hàn mí bí bàtà ṣe ń ké nínú ẹ̀ṣẹ̀ àwọn alójú ìfẹ́, ọ̀nà wo là á gbà tá a fi bá yàrá já tójú òfin ní ti Victoria.
Orí làbá bo àbá fòrìṣà sílẹ̀.
Lẹ́yìn báíbù àti gámọ̀tì ó wà nílé tí mo ń kí kiri.
Mo gbọ́dọ̀ fún bàbá. Bọ́tẹ́yìn náà ṣe máa ń ní pọ̀.
Mo máa ń gbádùn rẹ̀ pọ̀ bó ṣe máa ń gbé mi débẹ̀.
Àṣé bíbá ló ń sá sí ibi bàbá ló ń jẹ iṣẹ́ ló ń wúlò kan tẹ́bọ̀ náà tún ṣùgbọ́n kan tàlẹ̀ kọ̀kọ́ ẹ ayé ẹ̀ ti bàjẹ́ pẹ̀lú mi.
TikTok ni wọ́n, àwọn ẹbí kó lọ fáàrí.
Ẹ máa ń ṣe ẹ̀bùn kó lọ bá tap tap Dangote.
Ebola yan.
Oníbàyẹ̀jú kò má ṣe yẹ, I can be the man of the year.
Wọ́n mú ọ débi tí wọ́n ti ń fa abẹ́rẹ́ gúnyán tó sì gbọ́dọ̀ jí kókó. Wọ́n mú ọ débi tí wọ́n ti ń fi èpo ẹ̀pà ṣebẹ̀ tí ó sì gbọ́dọ̀ jí ni lẹ́nu.
Sọ pé pọ̀ pọ̀ pọ̀, sọ pé ẹ̀bùn kó lọ fà, sọ pé ẹ̀bùn láyọ̀n.
Please now, let's for attack. Àwọn tó hàn tómi lórí app gan wọ́n gba universe dá.
Inside life wo. Mama sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.